Ìjàpá àti ìyá ẹlẹ́pà. Bá yín kíní òkè ìjà gbádùn ara wa jákun.
Ẹ bá mi pè é jáde. Ẹ bá mi pè é jáde. Ọkọ̀ yan níbo. Ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ọkọ̀ yan níbo. Ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Tẹ bá fẹ́ kẹ́kọ̀ọ́ o. Èdè Yorùbá. Àṣà Yorùbá.
Hello, my people. You are welcome to my channel, Agbawabura Biewe Oshiori. If this is your first time watching, kindly like, share, comment, and subscribe for more amazing Yoruba content. Thank you for your support.
Ẹ bá mi pè é jáde. Ẹ bá mi pè é jáde. Ọkọ̀ yan níbo. Ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ọkọ̀ yan níbo. Ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Tẹ bá fẹ́ kẹ́kọ̀ọ́ o. Èdè Yorùbá. Àṣà Yorùbá. Ìtàn Yorùbá.
Àlọ́ o.
Ẹ bá mi.
Àlọ́ mi dorí ò dorí, àlọ́ mi dorí Ìjàpá àti ìyá ẹlẹ́pà. Ẹ tún ká alẹ́ o, gbogbo olùgbọ́ mi pátápátá porogodo. Ìjàpá nínú ìlú kan àti ìyá ẹlẹ́pà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́jọ́ ọjọ́ kan. Ìjàpá jí ní jìnjì orí rẹ̀. Ẹ sì mọ̀ pé ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni, ọ̀lẹ paraku, ọ̀lẹ àfàjò ìmọ̀ nìjàpá. Ìjàpá wò sùnsùnsùn bó ti jí, ó ní, "À Ọlọ́run, kí ni wọ́n jẹ lónìí o?" Ẹ̀bí mi pa, aago mélòó nìjàpá jí? Ìjàpá jí ní nǹkan bí aago bíi 2. Olóko ti roko, olódò ti rodò. Ẹ̀yìn kọ́ yìí, ńgbà ìjàpá ṣe tó bùṣe gàdà, ó bùṣe gèdè, ó ronú, ó wò pé kí lòun ó jẹ báyìí, òun ọ̀lẹ àfàjò tó wọn ò níṣẹ́ lápá. Ó wò sùnsùnsùn, kò ṣe méní ṣe méjì, ọkàn rẹ̀ ta ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ ẹranko. Bó ṣe gba ọ̀dọ̀ ewúrẹ́ lọ, ńgbà tó dọ́dọ̀ ewúrẹ́, ó ní ọ̀rẹ́ òun yóò ti dé látòkò, yóò sì ti ní nǹkan lé, bóyá òun lè rí nǹkan tiẹ̀ fẹnu gbá. Ó dọ́dọ̀ ewúrẹ́, ó kí ọ̀rẹ́ mi, bò ní? Ó náà dá lóhùn, àlàyé mi ń bóun gbogbo nǹkan. Bá ní, mọ́mọ́ wá, mọ́mọ́ wá, ètí jẹ́ ọ̀rẹ́ mi, dákun, kí ló ní lé? Ebi ń pa mí látàárọ̀, wọn ò tí ì jẹun. Ìwọ lọ́bi iṣẹ́ ni, ọ̀lọ́ ọ̀lọ́kọ́ ni. Ọ mọ̀ pé wọn ò ní agbára àti lè ṣiṣẹ́ ni. Ó lágbára, àwa la wá lágbára àbí? Bí kinní ọ̀hún ti ń lọ wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́, òun àti ewúrẹ́ àárín wọn ọ̀ságùn. Ó kù lọ́dọ̀ rẹ̀ ńgbà tó ti ní ẹ̀ má sọ̀rọ̀ sí mi ńgbà tó mọ̀ pé tó bá mọ̀ pé ò ní fún mi ní nǹkan kan, jẹ́ má bá tèmi lọ. Ń gbọ́, má bá tiẹ̀ lọ. Ó sì bá tiẹ̀ lọ. Ó tún rò ó, ó tún rò ó lọ, ó tún rò ó bọ̀, kí lòun ó ṣe? Ńgbà ó délé, ó sunrun bíi mélòó kan tí ó sùn, ó ronú ronú, ah, ọgbọ́n wo lòun ó dá? Bó ṣe wò ó nù, ó ní, ah, ìlú òdì kejì wa ọjọ́ ń bí ẹni pé wọ́n ní gbogbo nǹkan rọ̀ sọ̀mù, oúnjẹ pọ̀ ń bẹ dáadáa. Lọ́ba ta mọ́ra. Bó ti ta mọ́ra, lọ́ba gbéra ńlẹ̀, lọ́ba lọ. Ó débẹ̀, ó dénú inú ọjà àbáwọlé inú ìlú ńlọ́kọ́kọ́ kàn. Ó rí i pé gbogbo ẹ̀ ń hó sọ̀mùsọ̀mù, ń hówó, gbogbo ẹ̀ ń ṣe dáadáa. Orí ẹlẹ́pà kan ní abẹ́ igi tó tóbi ràbàtà, igi àbáwọlé ibẹ̀, tí ń tẹ̀pà níbi títí ń yan ẹ̀pà rẹ̀ lọ́wọ́, tí sì ń tà fáwọn èèyàn. Kálukú náà ń sọ̀rọ̀ ajé rẹ̀ ńbẹ̀. Ìjàpá wò ó sùn sùn sùn, ó wò ó pé, ah, ìjẹ rèé o, ah, ọ̀nà jẹ́ kan tún rèé o, ah, tí mo nífẹ̀ẹ́ sí nìyá yìí ṣe.
Kí ni ìjàpá dánwò? Kò ṣe méní ṣe méjì, ó sáré wá ọ̀rẹ́ rẹ̀ lọ, ọ̀rẹ́ rẹ̀ òkété. Ó ní, ọ̀rẹ́ mi òkété, dákun, mọ̀mọ́ níṣẹ́ kan tí wọ́n bẹ̀ ọ́, mo sì fẹ́ kọ́ ọ bá mi ṣe. Bá ọ bá sì ti bá mi ṣe tán, wọ́n ó fún ọ lówó rẹ̀, mo ṣèlérí. Bó ti bí wọ́n ti jọ sóní à, èmi ò níṣẹ́ méjì, ọ̀yà kí n lọ fẹ́ ṣe. Ó ní sórí igi tó tóbi ràbàtà níbi ẹnu ọ̀nà àbáwọlé láàrin ọjà òun, mo fẹ́ kọ́ ọ bá ń gbẹ́ òkan síbẹ̀, mo nílò rẹ̀, mo fẹ́ lò. Ṣé ń tọ́ ọ fẹ́ nù? Bẹ́ẹ̀ ni kò lè ọ mọ̀ pé kí lẹ́gùn mi ń ṣe tí ó lóun ò lè fàárọ̀ jò. Ẹ̀yin kọ́ yìí ṣẹ̀ ń bá wa lọ. Bẹ́ẹ̀yin bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìkànnì JDN Radio 101.5 náà la wà, Joyce B Road, Òkè Àdó ńlẹ̀ Ìbàdàn, ibẹ̀ la kẹ̀tẹ̀ǹfẹ̀ sí. Ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook, ẹ máa bá mi share rẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ máa share rẹ̀. JDN Radio 101.5 FM náà ẹ fi ń wò wá. Ẹ̀yin tẹ́ wà lójú òpó TikTok, ẹ̀yin tèmi lórí ìkànnì Àgbà Wá Búra, ẹ share rẹ̀ dáadáa, kò ní bàjẹ́. Gbogbo yín mo rí pátápátá, gbogbo yín mọ̀ lólòdì kankan nù gbogbo wa, ẹ máa bá ń share rẹ̀ dáadáa. Ẹ̀yin kọ́ yìí. Òkété òun gbà ọgbà bí iṣẹ́ rẹ̀ ńgbà tó dòru gànjọ́, ọlọ́rẹ̀ yìí gbẹ́ kó ọgbẹ́ ihò síbi ẹ̀gbẹ́ igi yẹn. Ìjàpá ń gbọ́ bá parí rẹ̀ tán, ìjàpá bá de wébò kílẹ̀ tó má ní fẹ̀rẹ̀ láàjìn. Ìjàpá ti lọ rèé kó sínú òwò, ó sì da ewé bora rẹ̀ mọ́bẹ̀. Nígbà tí ilẹ̀ ta tó di bí ìyálẹ̀ta, àwọn ọlọ́jà ti dé, wọ́n ti ń nájà, wọ́n ti ń ṣe, kálukú ti ń tà, wọ́n ti ń rà, wọ́n ti ń tà, wọ́n ti ń rà. Ìjàpá gbòòrùn pé ó dàbí ẹni pé ìyá ẹlẹ́pà ti bẹ̀rẹ̀ sí ní dín ẹ̀pà, gbogbo nǹkan tí wọ́n ti ń yẹ̀pà lọ. Bí wọ́n ti bó ti rí i pé wọ́n ti ń yẹ̀pà lọ, bí kinní ọ̀hún ti ń lọ, ó wá wò pé ìjẹ́ ti dé báyìí, kí ni tíjàpá ṣe náà? Ẹ kú kalẹ̀.
Ẹlẹ́pà yìí, ẹlẹ́pà yìí, ẹlẹ́pà yìí, ẹlẹ́pà yìí, kò bá jẹ́ lọ bí Ọ̀yọ́ ilé, kò bá jẹ́ lọ bí Ọ̀fà mọ́jọ, báwo ní gbádé yọ, ẹ̀pà pẹ̀wú, ẹ̀pà pẹ̀wú, ẹ̀pà pẹ̀wú, ẹ̀pà pẹ̀wú, ẹlẹ́pà yìí, ẹlẹ́pà yìí, ẹlẹ́pà yìí, ẹlẹ́pà yìí, kò bá jẹ́ lọ bí Ọ̀yọ́ ilé, kò bá jẹ́ lọ bí Ọ̀fà mọ́jọ, báwo ní gbádé yọ, ẹ̀pà pẹ̀wú, ẹ̀pà pẹ̀wú, ẹ̀pà pẹ̀wú, ẹ̀pà pẹ̀wú.
Ẹ̀yin kọ́ yìí, gbogbo ẹ̀yin aráalé, bíjàpá ṣe bẹ̀rẹ̀ sí ní korin bọnu nu, ó korin bọnu lọ́ba ń kọrin fún gbogbo àwọn ará ọjà. Bí àwọn ará ọjà ṣe bẹ̀rẹ̀ sí ní jónu, wọ́n bá ń jó lọ, wọ́n bá ń jó lọ, wọ́n ń jó lọ, wọ́n ń jó lọ, bí wọ́n ti ń jó lọ. Níbi tí wọ́n ti ń jó, wọ́n ń sọ̀dí wùkẹ̀wùkẹ̀. Kó tó di pé ara wọn balẹ̀ tán, ìjàpá ti palẹ̀ gbogbo ọjà mọ́. Nígbà wọn ò jó tán tí wọ́n wọ̀ ẹ̀yìn pé káwọn tiẹ̀ padà sí, kí kálukú wọn padà sí di ìsọ̀ wọn báyìí, wọ́n bá rí i pé lẹ́ẹ̀ ti mọ́. Ẹkún bá bẹ́lẹ̀ láriwo sọ, wọ́n bá kóra wọn lọ lé ọba. Nígbà wọn ò délé ọba, wọ́n kálàyé wọ́n rò, wọ́n ní ẹ dákun, ẹ gbà wá, ìmọ̀ọ́mọ̀ wà rìn já, kí ni ń tó ṣẹlẹ̀? Bí wọ́n ṣe bí wọ́n nù pé ṣàdédé la kàn rí ohun kan tí ń kọrin fún wa nínú ọjà o. Bó ti kọrin fún wa nínú ọjà, orin sì wọnú Akínyẹmí ara wa lọ. Ibi àti ń jó la bá mọ̀ jó gbàgbé, ńgbà tá a padà sídìí igbá wa, àmọ̀ rí mọ́, àmẹ́ni tọ́palẹ̀ ọjà mọ́ o. Ọba wò pé kí ni tó ń ṣẹlẹ̀, èèmọ̀ kọ́ leléyìí ni. Ọ̀dà ọba wa wò pé ọ̀dà ẹ̀yin ẹ̀ṣọ́ mi, ẹ̀yin bíi mẹ́rin kan, ọ̀yá ẹ lọ rèé máa mójútó àwọn tó wà nínú ọjà, ẹ máa bá wọn bójú wò ó. Ó dọjọ́ kejì. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì tún mọ́, ìjàpá tó ti ṣe ibi tí máa ń ṣe o. Ọjọ́ ti ń lọ díẹ̀díẹ̀, òórùn rebi àti òórùn rebi kòńkòndán, ọjọ́ ń rebi àná, òórùn rebi kòńkòndán. Ẹ bá yín rédíò yẹn òkè lálálá, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa nínú ilé. Ẹ ṣe ti bá ń pè àwọn ọmọ nkalẹ̀ káwọn náà jókòó kán máa fi ti gbọ́, kán jájọ máa kẹ́kọ̀ọ́ ni o. Ńgbà tí ìjàpá rí i pé kínní gbogbo ẹ̀ tún ti sẹnu rí padà, ó tún bẹ̀rẹ̀ orin. Bó tún ṣe bẹ̀rẹ̀ orin ọ̀hún padà báyìí, orin tún lọ.
Ẹlẹ́pà yìí, ẹlẹ́pà yìí, ẹlẹ́pà yìí, ẹlẹ́pà yìí, kò bá jẹ́ lọ bí Ọ̀yọ́ ilé, kò bá jẹ́ lọ bí Ọ̀fà mọ́jọ, báwo ní gbádé yọ, Pẹ̀wú ẹ̀pà pẹ̀wú. Ẹ̀pà pẹ̀wú, ẹ̀pà pẹ̀wú. Ẹlẹ́pà yí, ẹlẹ́pà yí. Ẹlẹ́pà yí, ẹlẹ́pà yí. Kò bá jó lọ bí Ọ̀yọ́ ilé. Kò bá jó lọ bí Ọ̀fà mọ́jọ. Báwo jí gbádé ọ. Ẹ̀pà pẹ̀wú, ẹ̀pà pẹ̀wú. Ẹ̀pà pẹ̀wú, ẹ̀pà pẹ̀wú.
Láì dé ìtàn pẹnu, láláì dé ìtàn pẹnu, ìjàpá ó tún palẹ̀ ọjà mọ́ o. Gbo àti àwọn ìyá ọlọ́jà àtàwọn ẹ̀ṣọ́ ọba, gbogbo wọn ni wọ́n ti jó lọ gbàgbéra. Nígbà wọn ó tún bùṣe gàdà tí wọn ó bùṣe gèdè ní wọ́n bá tún rí i pé ilẹ̀ mà ti mọ́. Ha! Kí lèyí? Èèmọ̀ mọ̀ ń wọ̀lú. Bí wọ́n tún ṣe sá lọ́nu jẹ̀nìjẹ̀nì àti àwọn ẹ̀ṣọ́, wọ́n tún gba ọ̀dọ̀ ọba lọ o. Ọba o, àfiyèsí, ẹ mà gbà wá, ẹ rà wá kalẹ̀. Àmọ́ rírú eléyìí, ẹ̀rù là fi ń dábọ̀ lọ́rọ̀. Nǹkan mọ̀ tí ń ṣe wá nú ọjà, aráalé ni ọmọ tí ì mọ. Gbogbo ọjà ni wọ́n ti palẹ̀ mọ́ tán o. Àmọ́rú àbàmì tí ń kọrin fún aláàánú ọjà o. Bá a bá ti jó lọ, yóò sì wọnú kọ̀kọ̀ǹdọ́sọ ọpọlọ wa lọ, lábàá sì máa jó sí i. Ẹ̀yìn kọ́ yìí. Ìkànnì JDN rédíò náà lẹ́wà, 101.5, Òkè Àdó, Jos B Road, ńlẹ̀ Ìbàdàn, ibẹ̀ la kẹtẹ̀ ń fẹ́ sí o. Ètò Àgbà Wàá Búra iná lẹ́ ń fetí kó pẹ̀lú Káyọ̀dé ọmọ Àjàó Àròyé ọba. Ọba tún wò pé kí ni tóun lè ṣe o. Ọ̀tá bí ọgbọ́n. Wọ́n ní bọ́ọ̀ bá sùn bí èlù ò lè mọ̀ bí èlẹ̀. Ẹ jẹ́ ń gé kinní ọ̀hún pápápá torí mo gbọ́dọ̀ fúlẹ̀ ètò yìí, mo gbọ́dọ̀ fúlẹ̀ ìtàn yìí kó tó di pé wọ́n kúrò lórí ètò, kí n má gbé yín sí ìsíkọ́mì. Ọba bá ránṣẹ́ pé alágbà kan, ó ránṣẹ́ pé alágbà kan, agẹmọ ni wọ́n pè é, ẹsẹ̀ kan báyìí ní máa fi ń rìn díẹ̀. Torí ọba tiẹ̀ ti kọ́kọ́ fojú di pé eléyìí kẹ̀yìn tá a ti lé kúrò nínú ìlú, tá a ní ó lọ jagun kan tí òrógun ọ̀hún jà. Bó ti bẹ̀rẹ̀ nígbà tó dé, ó ní àfiyèsí o, mo dé o, mo ránṣẹ́ yín. Ẹ mọ̀, wọ́n ní nǹkan kan ń dà wọ́n láàmú láàrin jà ni, mo sì fẹ́ kọ́ ọ bá mu wò ó. Ọ̀tún gbọ́dọ̀ ṣe lè láṣẹ tí ó sọmọ pógùn kan la rán ọ lọ tó ṣe tó rí kinní ọ̀hún ṣe. Ó ní kábíyèsí, ẹja filẹ̀ fẹlẹ́dùà, Elédùà yóò ṣe kíni, yóò bá wa ṣe. Mo sì fi ń dá yín lójú pé àṣeyè tálákàn ṣe po ni wọ́n ṣètò ni wọ́n ṣe léyìí. Ọba ní mo gbọ́ ní o, àmọ́ wọn ò tí ì gbà lọ ṣe kárí iná. Má jẹ́ kinní burúkú ìkótù ló máa ń lórí o. Ọba ní ọ̀dà mo gbọ́. Ee, mo rí yín bẹ́ẹ̀ dúró re lójú òpó TikTok yẹn, kò ní bàjẹ́. Ẹ gbé láìkì yẹn kó lọ fà dáadáa. Ẹ ṣeun. Agẹmọ ìgbéra ńlẹ̀, ó lọ rí ó lọ gọ sí inú ọjà lẹ́gbẹ̀ẹ́ kan. Ó náà ti lọ rèé ba sẹ́bi ẹ̀gbẹ́ kan. Ẹ mọ̀ pé ibi igi tó tóbi ràbàtà láàrin ìjà, ibẹ̀ gangan ni ìjàpá máa ń ṣe ní tí máa ń ródàn rẹ̀, ibẹ̀ lọ́gbẹ́ ò sí. Agẹmọ yìí náà ti lọ rèé gọ sí ibi kan níbi igi ọ̀hún. Ó sì ti mú òòlù, ó ti mú dání pẹ̀lú àwọn irin tó gbóná lálálá. Bílẹ̀ tún ṣe mọ́ fẹ̀rẹ̀, ìjàpá ti wà níbẹ̀ bí ṣe máa ń wà ńbẹ̀. Ó ti gbogbo àwọn ará ọjà tún ti pàtẹ ọjà, wọ́n tún ti ń rà, wọ́n ti ń tà. Ń bò rí i pé òórùn ẹ̀pà tún ti ta sánsán sóhun mọ́, wò pé ó dàbí ẹni pé ìjẹ́ tún ti yá báyìí. Bẹ́ẹ̀ ni ìjàpá ò sì mọ̀ pé wọ́n tún ti múrò òun lẹ̀ ní ìmúra. Ẹ mọ̀ bó tún ṣe bẹ̀rẹ̀ nu, ìjàpá bá tó kọrin bọnu, kí ni tó tún kọ.
Ẹlẹ́pà yí, ẹlẹ́pà yí. Ẹlẹ́pà yí, ẹlẹ́pà yí. Kò bá jó lọ bí Ọ̀yọ́ ilé. Kò bá jó lọ bí Ọ̀fà mọ́jọ. Báwo jí gbádé ọ. Ẹ̀pà pẹ̀wú, ẹ̀pà pẹ̀wú. Ẹ̀pà pẹ̀wú, ẹ̀pà pẹ̀wú. Ẹlẹ́pà yí, ẹlẹ́pà yí. Ẹlẹ́pà Yí ẹlẹ́pà yìí kò bá jó lọ bí Ọ̀yọ́ ilé, kò bá jó lọ bí Ọ̀fà mọ́jọ, kò bá wò jí gbádé ọ. Ẹ̀pà pẹ̀wú, ẹ̀pà pẹ̀wú, ẹ̀pà pẹ̀wú, ẹ̀pà pẹ̀wú.
Ẹ̀yin kọ́ yìí, gbogbo ẹ̀yin ará lé, bí ìjàpá bó ti ṣe jáde níbi tí gbogbo àwọn ará ọjà kínní ọ̀hún tó ti kì wọ́n, wọ́n tún ti kójó mọ́lẹ̀, wọ́n ti ń jó lọ, kálukú wọ́n ti fìdí gbálẹ̀, wọ́n ti ń jó lọ. Bí ìjàpá ṣe bóde nu ibi tó ti jáde báyìí pé kó máa palẹ̀ àwọn ọjà mọ́ báyìí, Agẹmọ òun kàn gbé iná òòlù bó ṣe gbé lé e lọ́rùn nu, ọba fi mú un lọ́rùn, ọba ó ṣe mú ìjàpá síkúnnu lọ́ba pariwo, yé yé, ẹ gbà mí o, ẹ ṣàánú mi, ẹ ràn ń lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ rà ń kalẹ̀ wọn mọ̀ọ́mọ̀, ẹ ṣe mí jẹ́jẹ́. Agẹmọ níbo ló ń lọ? Ó níbi rè bó ṣe bùsùnù ńgbà tí ó bùsùn làwọn ará ọjà bá rí, ṣé wọ rèé ojú àṣẹ bí wọ́n ti wọ̀nù. Agẹmọ bá mú ó mú jàpá, ó mú dọ́dọ̀ ọba. Àfiyèsí, mo mú un dé o, kíní burúkú tí ń danú ọjà rú rèé. Lọ́sẹ̀wọ̀ rèé, ìwọ gangan rèé, ta ni ọ́ ń bolo ti wá nkankan? Wọ́n sábẹ̀rẹ̀ sí níbi ọ̀dà ọwọ́ pálábà rẹ̀ ti wá ṣẹ́gi báyìí. Tọ̀ ìwọ Agẹmọ o, ìdájọ́ mi ni pé máa mú jàpá relé, gbogbo ntọ́ bá ti wù ọ́ ni ò fi dá lára. Bẹ́ẹ̀ ni ìjàpá ló bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù, tí ń bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ dákun, ẹ má jẹ́ wọ́n mú mi lọ, ẹ dákun, ẹ má jẹ́ wọ́n mú mi lọ, ẹ dákun, ẹ má jẹ́ wọ́n mú mi lọ. Bí àlọ́ ìjàpá, bí ọwọ́ ìjàpá, bí ọwọ́ pálábà rẹ̀ ṣe ṣẹ́gi nù, bó ṣe di pé ọwọ́ bàjàpá láti lè dẹ́kun gbogbo ìwà àbàjẹ́ tí ń wù nù. Àlọ́ mi ó ti fi ìdí rẹmi fún talẹ́ o, ibi tí a parí rẹ̀ sí fún talẹ́ inú o. Ẹ̀yin èèyàn, ẹ̀yin aráalé o, tẹ́ ẹ bá wa dá sí i fún tòní, ẹ̀kọ́ wo ń gangan làlọ́ ìkọ́ wa, àti pé kí ni tí ẹ̀kọ́ yìí gangan, kí la lè rí dìmú ń bẹ̀, kí la lè sọ pé ó ṣẹlẹ̀ gan? Ṣẹ́yìn náà ti rántí àlọ́ tí mo pa fún yín, àbẹ́ rántí? Àwa tá a bá rántí rẹ̀, ẹ já pè wọlé. Ẹ ti mọ̀ pé ojú òpó wa yìí náà láti máa bára wa sọ̀rọ̀, tá a sì ti máa jọ dá sí i dáadáa. Mọ̀ ń bọ̀ náà.
Ẹ bá mi pè é jáde. Ẹ bá mi pè é jáde. Ọkọ̀ yan níbo. Ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ọkọ̀ yan níbo. Ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Tẹ bá fẹ́ kẹ́kọ̀ọ́ o. Èdè Yorùbá. Àṣà Yorùbá.
Hello, my people. Na me be Aroyoba. If you never subscribe to my YouTube channel, Agbawabura Biewoseri, you are wrong. Make you go there now now and subscribe. Thank you.